Ládọjà, ire mi kò ṣàyìngbà. Àtótó, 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 arére, ọba fẹ́ sọ̀rọ̀, ẹ̀ dákẹ́. Arúgbó bọ́dà náà o, àjà ń kó dùgbẹ́dùgbẹ́. Arúgbó ẹ̀ bọ́dà náà wálé, àjà ń kó dùgbẹ́dùgbẹ́.
Your Excellency, the President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR, the Governor of Oyo State, Engineer Seyi Makinde, and his wife, the Governor of Osun State, Governor Adeleke, Governor of Ondo State, Governor Aiyedatiwa, and the Governor of Ekiti State, Governor Oyebanji. I stand on existing protocols, other distinguished ladies and gentlemen. I'm here to read a very short biography of His Imperial Majesty Oba Rashidi Adewolu Ladoja, the 44th Olubadan of Ibadan land. He was born on the 25th of September 1944, and he is the 44th Olubadan of Ibadan land. What a great coincidence. In Gambari village near Ogbomoso, to Pa Yunusa Olaiwola and Madam Alimat Sadia Ladoja. His ancestral and family home is in the Arusha compound, Isale Osi in Ibadan. Oba Ladoja's journey to the exalted Olubadan throne started when he was appointed Mogaji of the Arusa family in the present-day Ibadan Southwest local government. On the 1st of October 1993, he was appointed Jagun Olubadan of Ibadan land by the late Olubadan Yesufu Oloyede Asanike in an impressive ceremony like today, witnessed by dignitaries from all walks of life, including the then presumed winner of the June 12, 1993 presidential election, Bashorun MKO Abiola of late. Today, the Oyo State government is going to present the staff of office to Imperial Majesty, a former engineer, former senator, former governor, now the Imperial Majesty Oba Rashidi Adewolu Ladoja Arusha I. Thank you very much.
Thank you, Láyé Ààrẹ. Ibi Awilade yìí o. Please, with a round of applause, make welcome the Executive Governor for your state, His Excellency Governor Seyi Makinde. He will be coming to do the honors as His Imperial Majesty, Kábíyèsí Ọba Rashidi Adewolu Ladoja Arusa the First, also steps forward majestically to receive the staff of office and the instrument of office.
Adéwọ̀lú ọmọ Ládọjà, fúnra rẹ ni ó dìde, fúnra rẹ ni ó dìde. A kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán ọmọ ẹni. Fúnra rẹ ni ó dìde. Adéwọ̀lú ọmọ Ládọjà, fúnra rẹ ni ó dìde, fúnra rẹ ni ó dìde. A kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán ọmọ ẹni. Fúnra rẹ ni ó dìde. Adéwọ̀lú Ládọjà nìbàdàn, fúnra rẹ ni ó dìde, fúnra rẹ ni ó dìde. A kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀, fúnra rẹ ni ó. Ó yá, ẹ̀tọ́ bá ń pẹ́ wò, ẹ̀yìn ẹ̀tọ́ bá ń pẹ́ wò, bẹ́ẹ̀ ló kọ́ ọba, bẹ́ẹ̀ ló kọ́ ọba, ẹ̀tọ́ bá ń pẹ́ wò. Ọ̀làdọ̀jà ọmọ Adéwọ̀lú, ẹ̀tọ́ bá ń pẹ́ wò, bẹ́ẹ̀ ló kọ́ ọba, bẹ́ẹ̀ ló kọ́ ọba, ẹ̀tọ́ bá ń pẹ́ wò. Ṣèyí Mákindé ọmọ Tọ́ládọ́sù, tí ẹ lọ́lọ́hún ó ṣe. Ṣèyí, tí ẹ lọ́lọ́hún ó ṣe. Ẹ̀ bá náwó náwó kẹyọ ní gbèsè, tí ẹ lọ́lọ́hún ó ṣe. Tọ́jú Bọ́lá ọmọ Tinubu, tí ẹ lọ́lọ́hún ó ṣe.
Tinubu ti wá lọ. Ẹ bá náwó náwó kẹjọ ní gbèsè tiwa lọ́lọ́run ó ṣe. Ṣèyí ọmọ Mákindé bá ń tọ́jú gómìnà Adeleke.
Ó ṣeun ẹ currency ó ṣe.
Thank you.
Well, this is a very momentous occasion, and in front of the President of the Federal Republic of Nigeria, níwájú gbogbo ayé àti níwájú Ọlọ́run, I, Engineer Seyi Makinde, the Governor of Oyo State of Nigeria, in exercise of the powers conferred upon me by subsections 1 and 2 of Section 20 of the Chiefs Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria, 2000, and by virtue of all other powers enabling in that behalf, I hereby present the staff of office to Oba, His Imperial Majesty, Senator, Governor, Engineer, my Baba,
Ògo.
His Imperial Majesty Rashidi Adewolu Ladoja Arusa the First.
Ògo.
This is in confirmation of the Part 2 recognized status of the 44th Olubadan of Ibadan land. I so present.
Ládọjà ògo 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 Ládọjà ògo ògo. Ó ṣe senator, ó ṣe gómìnà, ó tún wá dọba. Ògo ògo ọmọ Ìbàdàn ògo ògo Ládọjà ògo ògo. Ó ṣe senator, ó tún ṣe gómìnà. Ògo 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 Ládọjà ó jẹ ikú náà ó jẹ ikú náà ó jẹ ikú náà ó. Òwò àdá kì í padà tọkọ ló ń yọ ọkọ lẹ́nu kó mọ́ fòyà mọ́ o. Adéwọ̀lú kò máa fòyà mọ́ kíní kankan ò ní ṣe ẹ́ o ire máa jó kó máa yọ̀. Arúgbó bọ́dà náà o, àjàǹkó dùgbẹ́dùgbẹ́. Arúgbó ẹ̀ bọ́dà náà o, àjàǹkó dùgbẹ́dùgbẹ́. Arúgbó ẹ̀ bọ́dà náà o. Ládọjà arúgbó ẹ̀ bọ́dà náà o. Ládọjà ẹni bá lóhùn ó bá bá ṣe ẹyẹ àṣà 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 lójú tó bá ṣá lójú àwa ò sí níbẹ̀ ìwà rẹ̀ ni ó dá. Ẹni bá lóhùn ó bá bá ṣe ẹyẹ àṣà Àwa ò sí níbẹ̀, ìwà rẹ̀ ni yóò dá lẹ́jọ́. Ẹni bá lóhùn ó bá bá ṣe ẹyẹ àṣàṣàṣà lójú, tó bá ṣá lójú, àwa ò sí níbẹ̀, ìwà rẹ̀ ni yóò dá lẹ́jọ́. Ládọjà, ẹni bá lóhùn ó bá bá ṣe ẹyẹ àṣà tó bá ṣá lójú àwọn. Zack, ẹni bá lóhùn ó bá bá ṣe ẹyẹ àṣà tó bá ṣá lójú, àwa ò sí níbẹ̀, ìwà. Ẹni bá lóhùn ó bá bá ṣe ẹyẹ àṣà ọmọ àti dájú tó bá ṣá lójú, àwa ò sí níbẹ̀, ìwà rẹ̀. Bọ́lábọ́lá ọmọ Tinubu, olódòdó Àkànbí Adé. Tinubu ni mo pè yí olódòdó. Tinubu wá bàdàn lónìí. Ṣèyí Mákindé ní kí yín ọmọ Ládòsù o, ọ̀gá tiwa lọ́yọ̀ọ́, bàbá tiwa lọ́yọ̀ọ́ State. Ṣèyí ló lọ́yọ̀ọ́, ó ní àkí Tinubu, Bọ́lá mẹ́ta olólódé. Ṣèyí, ṣé wọ́n ló lọ́yọ̀ọ́? Wọ́n ló lọ́yọ̀ọ́ o. Tinubu ló ní Nàìjà, ìwọ ló lọ. Tinubu ló ní Nàìjà, ìwọ ló lọ. Ṣèyí, ṣé wọ́n ló lọ́yọ̀ọ́?
Yes, it's coming back.
Ṣé wọ́n ló lọ́yọ̀ọ́? Ṣèyí, ṣé wọ́n ló lọ́yọ̀ọ́ o? Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tẹ̀lé president.
Thank you, thank you.
Báyọ̀.
His Imperial Majesty will now return to his seat and give his acceptance speech on his seat.
Àti Báyọ̀ ọmọ
Ẹ dákun, ẹ pariwo kábíyèsí o.
Adédèjì.
Àtijọba n'Ìbàdàn, ẹ pariwo kábíyèsí o.
Kábíyèsí.
44th Olúbàdàn of Ibadan land, His Imperial Majesty, Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arusa the First. Ẹ dákun, ẹ pariwo kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Àti ìjọba n'Ìbàdàn eléyìí yàtọ̀. Ìdẹ̀ra dé special.
Àkànbí bọ́lábọ́lá mẹ́ta olódòdó. Bọ́lábọ́lá mi àmẹ́ta Tinubu. Tinubu olódòdó. Tinubu ní gbogbo ọmọ olódò. Tinubu ní gbogbo ọmọ olódò.
Please clear the aisle. Clear the aisle.
Bọ́lá ní
Thank you. Please clear the aisle.
Tinubu ní gbogbo.
Please clear the aisle, please.
Tinubu ní gbogbo ọmọ. Bọ́lá Tinubu o, ọmọ oló. Bọ́lá Tinubu o, ọmọ oló.
You can see the Olubadan greeting his former members in the Nigerian Governors Forum.
Tinubu ló ní Nàìjà. Ṣèyí, ṣé wọ́n ló lọ́yọ́? Ìwọ ló lọ. Sàmúnúmi, ṣé wọ́n ló lọ́yọ́? Ìwọ. Bọ́lá Tinubu o, ọmọ olódò. Tinubu o, ọmọ. Bọ́lá Tinubu o. Bọ́lá Tinubu o. Bọ́lá Tinubu o. Tinubu ló ní Nàìjà, ló ní Nàìjà, ló ní Nàìjà. Tinubu ló ní Nàìjà. Ṣèyí, ṣé wọ́n ló lọ́yọ́?
Please make way.
Wọ́n ló lọ́yọ́? Ó yá, one Ṣèyí, two, three Ṣèyí, four, five Ṣèyí.
Please clear the aisle. Clear the aisle.
Seven Ṣèyí.
Clear the aisle.
Eight. Bóun ìyẹn wé kéré síwájú. Adélékè, bóun ìyẹn dé fìlà sẹ́yìn o. Lékè la máa ní ìbò wa fún. Torí bóun làwọn èèyàn ń fẹ́. Ṣèyí òun níjọba mẹ̀kúnnù o. Tàmílòmí ni bóun ìyẹn dé fìlà sẹ́yìn o. Ṣèyí Mákindé.
The Olubadan in Council are here to greet the brand new Olubadan. Members of the Olubadan in Council, they are here to greet the Olubadan, the 44th Olubadan. Kábíyèsí o, kábíyèsí o, Kábíyèsí o, kábíyèsí o.
Adéwọlú tòlúbàdàn. Ìrèdè ìrèdè o. Ìrèdè ìrèdè o. Ràṣídì Ládọjà iye wọlé dé. Ràṣídì Ládọjà o. Ìrèmọ̀dé ìrèdè o. Ràṣídì Ládọjà. Ràṣídì Ládọjà. Ìrèmọ̀dé ìrèdè o. Ràṣídì Ládọjà. Ìrèdè ìrèdè o. Ràṣídì Ládọjà. Ṣèyí Mákindé ní kí gbogbo yín. Ó lẹ́ ṣe Báyọ̀ ọmọ Adélabú, Tẹ̀sí ọmọ Fọlárìn, Ṣẹ́gun ọmọ tó kú wíyí o, Adédèjì Zack. Ṣèyí Mákindé ní kí gbogbo yín. Ó lẹ́ ṣe ẹkú àdúró ti ọba Ràṣídì Ládọjà, Ládọjà tó jẹ́ Ràṣídì bàbá wa ni. Kábíyèsí o, ojò yìí kúnà o, ojò yìí kúnà o, Ládọjà, ojò yìí kúnà o. Òun àdá kì í padà lọ́kọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Lẹ́nu kò mọ́ fòyà mọ́ o. Adéwọlú kò mọ́ fòyà mọ́. Kíní kankan oníṣẹ́ o, ire máa jó kò máa yọ.
Ẹ ṣé o, ẹ ṣé o. His Imperial Majesty will now proceed to his seat, please. Please allow the king to proceed to his seat. Allow him proceed to his seat, please.
Kíní kankan oníṣẹ́ o. Zak Zak Dédéjì, kíní kankan oníṣẹ́ o. Máa jó kò máa yọ. Bọ́lá tí ní kankan oníṣẹ́ o.
Thank you, thank you, thank you, sir. We'll have a photo session later. We have the president on seat, please. We have the president on seat, please. Can we please allow the king to go back to his seat? Please. Let's allow the Olubadan to go back to his seat, please.
Àtúnfẹ̀nu wí.
Ẹ jọ̀ọ́. We have the president on seat, please. Let's honor the president, please. Thank you. Please make way.
Ẹ ṣé o.
Please clear the high. Clear the high, please.
Ẹ ṣé o, ẹ ṣé o, gbogbo ẹ̀yin olóyè ńláńlá, olóyè àgbà, ẹ ṣé o. Ẹ já lọ jókòó, ẹ bọ́ba kọ́wọ́rìn ká jókòó ká lè rójú àlejò ńlá tá a gbà láti president gbogbo Nàìjà ń bẹ́ jókòó. Ẹ lọ jókòó, ẹ ṣé o.
Thank you very much.
Ó débẹ̀ o. Hello.
Excuse me. Kábíyèsí will soon make his speech. Please.
Hello.
Kábíyèsí o, ẹ jẹ́ kí n rí Olúbàdàn.
Ẹ jẹ́ kí àyè yẹn kó mọ́. Ẹ jẹ́ kí àyè yẹn ó mọ́. Ẹ fún ibẹ̀ yẹn láàyè. Mò ń wojú Ṣàngó, Ṣàngó ti ń kùn, Ọ̀yá náà ti ń fẹ́. Ẹ jẹ́ ká ṣe kánmọ́ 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 o. Ẹ má gbàgbé pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wà ń kalẹ̀ láàyè ọlá wọn níbi tí wọ́n ti ń fi ara yọ ọlá.
Ẹ jọ, ẹ fún aláàyè ń bẹ̀ yẹn, ẹ dákun. Ẹ jẹ́ arójú kábíyèsí. Ẹ jẹ́ kí àwọn cameramen kan rí ojú kábíyèsí. Kìí ṣe ẹ̀yìn ọrùn ẹ̀yìn èèyàn la fẹ́ rí bí òṣojú ọba o. Ẹ jẹ́ ká kó ń bẹ́ o.
Please, please go and sit down.
Ògo ni fún Ọlọ́run ọba.
Please go and sit down. Please go and sit down.
Kábíyèsí ló sọ̀rọ̀ pé ká ẹ lọ jókòó yẹn o.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó.
Ahan, ntẹ bá tún fẹ́ wí lẹ́yìn yín o. Kábíyèsí fúnra wọn ní ẹ lọ jókòó.
Ẹ̀yin náà, ẹ má bínú o, ẹ̀yin adarí ètò, ẹ má bínú. Ẹ̀yin adarí gbogbo àwọn tá à ń ṣe ìjọba Ìbàdàn la fi hàn yín yẹn. Ṣé mo yà lẹ́ẹ̀kan? Ṣé mo kò yà fọ́tò lẹ́ẹ̀kan? Ah, what do you mean? What do you mean? No, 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 please.
Ní báyìí, Kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà one, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ báyìí.
Don't be rude to people.
Kí bàbá tó sọ kínní kan, gbogbo Ìbàdàn, ẹ jọ̀ọ́, ẹ bá ní ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Mo kí ààrẹ ilé wa, ọ̀rẹ́ mi àtàtà, bọ́dà mi, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ káàbọ̀, ẹ kú dìde. Kò yá mi ní pé ẹ wá àtúrúpọ̀ ọmọ Ìbàdàn lẹ́yìn náà. Bóyá tẹ́ ẹ bá wá sí Ìbàdàn, bóyá ẹ bá ti di president o, torí pé ibi ilẹ̀ ti rí Rẹ̀mí o. Ẹ dẹ̀ sọ pé Rẹ̀mí ni pillar success yín. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọmọ Ìbàdàn ní pillar success yín o. Ọlọ́run dẹ̀ Ọlọ́run bá wa ṣe nìbàdàn. Gbogbo gómìnà tó ń jẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ní gbogbo gómìnà tó ń jẹ ní ìwọ̀ oòrùn, South West.
My work is easy because I use ClickUp. Here's how I keep track of all.
Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ìbàdàn ní ilé gbogbo Yorùbá. Wọ́n máa ń sọ fún àwọn ìpín pé Yorùbá tí Yorùbá nílé Ìbàdàn kò tí ì di Yorùbá o. Wọ́n mọ̀ pé president nílé Ìbàdàn. Nítorí náà kò ń ṣe pé ọba àwọn tí wọ́n bá àwọn Ìbàdàn nìkan ló mú jẹ́ o. Ọba gbogbo ẹni tó bá ń gbé Ìbàdàn ni, gbogbo ẹni tó bá gbàdàn kọjá. Ọlọ́run dẹ̀ bá a ṣe ọ̀pá àṣẹ tí gómìnà wa, ọmọ wa àtàtà, torí pé gbogbo ọmọ Ìbàdàn, ọmọ Olúbàdàn ni wọ́n, ọmọ wa àtàtà tínú wa sì dùn sí. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ọ̀pá àṣẹ tó gbé fún wa lónìí, ìdùnnú ló jẹ́ fún gbogbo Ìbàdàn, torí pé níbi ọdún kan sẹ́yìn wọ́n rò pé Ìbàdàn ó dàrú ni. Ìbàdàn ó dàrú. Yàrá kan ní gbogbo Ìbàdàn ní, wíńdò ń bẹ ló pọ̀. Tá a bá ti bọ́ sí ara wa, tá a bá ti palẹ̀kùn, tá a bá ti pa wíńdò dé, á tún jáde pọ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, gómìnà. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ àwọn, mo dúpẹ́ lọ́dọ̀ àwọn afọbajẹ, torí pé tí o bá ṣe tàwọn afọbajẹ tí wọ́n fọwọ́ sí ni, torí pé àwọn afọbajẹ ní council, the Olúbàdàn Council, Olúbàdàn Council tó yẹ pé àwọn náà dẹ̀ láfọbajẹ. Wọ́n fẹ́ fi dájú lójú pé gbogbo nǹkan pátá náà fọwọ́ sí o. Wọ́n ló yẹ mí, wọ́n ní mo yẹ ń bẹ̀. Ẹ bá dẹ̀ dígbà tí a ti sọ pé Ládọjà ní ìjọba, ẹ rí i pé gbogbo ará Ìbàdàn, gbogbo inú Ìbàdàn, gbogbo inú ọ̀nà dùn. Wọ́n máa rán mi níṣẹ́ kan sí president o. Mr President, Wọ́n ní nítorí àwọn ológun ní Ìbàdàn State. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́ ìyẹn Ìbàdàn? Àbí bẹ́ẹ̀ kọ́? Tó a pé bẹ́ẹ̀ ni ẹ Jọ, ẹjọ, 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 tó a pé bẹ́ẹ̀ ni ẹ dìde kẹ́ ẹ bá mi kí president pé o ṣé o, o ṣé.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀yin ọmọ Ìbàdàn, dìde.
Tinubu ó ṣe o, ti fún wa ní state o.
O ṣé o.
Tinubu, ẹ ṣé o.
President gbà.
President ti dìde, ẹ ṣé o.
Àti torí pé ká pé àwọn kan náà wọn ò gbà ká lọ ní kìbá dá, ṣùgbọ́n nígbà tá a mú Ìbàdàn State, àwọn kan náà tún sọ pé àwọn náà tún fẹ́ ní Ọ̀yọ́ State. So omi ó sọ pé gbogbo wa ní a fẹ́ ká pín Ọ̀yọ́ State sí méjì. Kò sí nǹkan kan. Ó dá mi lójú pé tá a bá máa wá pé ìpínlẹ̀ kan ṣoṣo ni Bọ́lá Tinubu máa dálẹ̀, Ìbàdàn State ló máa jẹ́. À ń kánjú o, à ń kánjú o, Mr President, à ń kánjú o. A fẹ́ kó ṣẹlẹ̀ before 2027 o. Iṣẹ́ tí wọ́n kọ́kọ́ rán mi nìyẹn. Èmi náà fúnra mi wá tún sọ fún àwọn ará Ìbàdàn pé nígbà tó lọ́n dá mi sí sí sìn, nítorí kò fún mi pé kí n máa sáà fún wọn. Gbogbo agbára mi dẹ̀ ni màá fi sáà fún wọn, torí pé kò sí nǹkan tí mo tún wá mọ́. Ní àná ni mo jẹ́ ọmọ 80 ọdún nílé kan. Lánàá mo di ọmọ ọdún 81. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ní àǹfààní láti dé rẹ̀. Ọlọ́run tó dá mi sí sísìn, iṣẹ́ tó kù fún mi ni pé kí n máa sin àwọn ìlú mi, kí n máa sin àwọn ará Ìbàdàn, kí n máa sin àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́, kí n máa sin àwọn ará gbogbo ibi tí Yorùbá bá wà, kí n máa sìn wọ́n, gbogbo Nàìjíríà kí n máa sìn wọ́n, gbogbo Áfíríkà kí n máa sìn wọ́n. Bọ́lá bá ṣe fún mi lágbára sí. Wọ́n á kí gbogbo ẹ̀yin ará Ìbàdàn, ẹ kú àmúmọ́ra, torí láti gbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ kan, mo rò pé bóyá ẹ̀ tẹ̀ máa complain ni. Ó gbọ́ rédíò títí títí, ẹ̀yìn gbọ́ complain kan bẹ̀. Ó dàbí pé ní gbogbo wa ló dùn sí, àbí ní gbogbo Ìbàdàn kan ló dùn sí ni. Torí náà mo fẹ́ fi dá yín lójú pé iṣẹ́ yìí ni màá máa ṣe gbogbo lọ́sàn-án àti lóru. Mo á dúpẹ́ lọ́dọ̀ àwọn coordination committee tó yẹ pé lábẹ́ ọ̀gá wa, Ẹnjìnà Ṣèyí Mákindé, agbétò náà, agbé committee náà sílẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́dọ̀ alága, Olóyè Báyọ̀ Oyèrò. Mo dúpẹ́ lọ́dọ̀ President General CCI, ọmọọba torúkọ mọ́ mi ni. Ajẹ́níyì Ajẹ́wọlé, òkè o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi náà fún gbogbo àtìlẹ́yìn tí wọ́n fún mi láti gbà tí ìrìn àjò ti bẹ̀rẹ̀ láti 1999, 1993. Wọ́n dẹ̀ fẹ́ rántí àwọn tí wọ́n bá ń gbẹ̀ náà tí wọ́n ti ṣe lẹ́bọ́ra níjọ́ tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún yín, our president that was never been, President MKO Abiola, was present at that something, and he prayed. Maybe his prayers is what is now materializing. He prayed that ó kẹ̀sìn jáde o. Wọ́n tẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo kẹ̀sìn jáde lónìí. Bàbá wa Lamidi Adédùbú was present. Ó tẹ̀ wá láwọn àrùn tó ṣe agbátẹrù pé kí n di kí n jẹjagun. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn ọmọ Ìbàdàn, iṣẹ́ wà fún wa láti ṣe o. Iṣẹ́ tó wà fún wa láti ṣe ni pé gbogbo àwọn ọmọ wa tó ríṣẹ́ aláti wáṣẹ́ fún wọn.
Àwọn bàbá wa wọ́n ti sèso rere sílẹ̀. Àwọn náà gbà ká dá UI sílẹ̀ níbí báyìí. UI la máa ń pè é, àyè pé UI. Àwọn ilé ìbọn máa ń pè University of Ibadan, UI ni. Torí náà gbogbo ilẹ̀ wa tá a fi tọrọ fún UI ni o, fún CRIN ni o, fún FRIN ni o, fún NASA ni o, fún more plantation ni o, gbogbo wọn pápátá a gbowó lọ́wọ́ wọn mọ́, òkú nípa fẹ́ gbowó lọ́wọ́ wọn, ṣùgbọ́n káwọn náà máa ṣe ẹ̀tọ́ wọn síbàdàn. Gbogbo ẹni tó bá wá sí, gbogbo ẹni tó bá jèrè Ìbàdàn, kó kàn yẹ kó bá sí UI, ìwọ náà láti ní àǹfààní tó máa ṣe fún Ìbàdàn. Ìdí ẹ̀ níbẹ̀ tí a fi sọ pé ìgbà máa yàtọ̀, ìgbà máa yàtọ̀, torí pé iṣẹ́ àwọn bá ń sè ó yàtọ̀ sí iṣẹ́ ti jọ̀hún. Iṣẹ́ àwọn bá ń sè ni pé láti múra láti ṣe takuntakun fún àwọn aráàlú. Kò ní pé ká máa kóró ẹ̀kẹ́ sọ́rùn, kò ní pé ká máa gbẹ́sẹ̀ lóbìnrin, kò ní pé ìyẹn nìkan kọ́ níṣẹ́ wa. Iṣẹ́ wa wà pé ká máa ṣiṣẹ́ fáwọn aráàlú. Gbogbo àdúgbò wa tó ti dàbí ẹni pé ó ti fẹ́ di slum, pẹ̀lú ògo Ọlọ́run, lásìkò tó wà yí báyìí láti revive gbogbo ẹ̀ níta ń pè ní urban renewal nìyẹn. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará Ìbàdàn àti gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn pé ẹ ṣé, ẹ kú àdúró ti wa. Ọlọ́run dùn tẹ̀yìn náà o. Mo dúpẹ́ púpọ̀ o. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́dọ̀ president kó ráàyè láti wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó tún ti gbà kó máa fún wa ní Ìbàdàn State. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣeun, kábíyèsí. Ẹ dákun, ẹ pariwo kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
Kábíyèsí o.
We will now take vote of thanks by the Honourable Commissioner, Minister of Local Government and Chieftaincy Matters, Chief Ademola Ojo Ijaya.
On this note, I say a big thank you to everyone. May you return safely to your various destinations. Thank you all.
Ẹ ṣeun, Ijaya. Without further ado, thank you, thank you, thank you. Wherever you are, Ibi Awilade, ẹ jọ̀ọ́, please, with a round of applause, make welcome to the podium for his remarks, Vice Chairman, Nigerian Governors Forum, Executive Governor for Oyo State. We call him GSM, the eighth wonder of Oyo State, the one and only. Please make welcome with a round of applause His Excellency, Governor Seyi Makinde Seyi Eda.
Ọlọ́run tó lẹ́rù ló lòṣùpá. Ọlọ́run tó lẹ́rù abá ẹ̀. Abá ẹgbẹ́ ọlọ́run tó lẹ́rù abá ẹgbẹ́. Ṣèyí Mákindé, ọlọ́run tó lẹ́rù abá ẹgbẹ́. Ṣèbọ́ ọlọ́run tó lẹ́rù ló bá ẹgbẹ́. Ṣèyí, ọlọ́run tó lẹ́rù ló bá ẹgbẹ́. Ṣèbọ́ ọlọ́run tó lẹ́rù ló lòṣùpá. Ọlọ́run tó lẹ́rù abá ẹgbẹ́ wálé.
Ẹ o ṣeun, currency. Ẹ jọ̀ọ́, is a long protocol list and òjò dem threatening láti rọ̀ and Mr. President will have to still go back to the airport. So I'll just stand on the already established protocol. But having said that, I still have to recognize and thank specially Your Excellency, the President and Commander-in-Chief of the Armed Forces, Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR. Thank you so much, sir, for coming. And my brothers, the Executive Governor of Osun State, Senator Ademola Adeleke Imole, Your Excellency, Executive Governor of Ondo State, Governor Lucky Aiyedatiwa, and the Executive Governor of Ekiti State, Governor Abiodun Oyebanji. Thank you so much for identifying with us. And let me quickly recognize my wife, because ó lè má jẹ́ n rílé sùn Tí mi ò bá recognize ẹ̀ ń sìn. Engineer Tamunominini Makinde, thank you always for your support. And all the former governors here, please permit me to just recognize you without going through the long list. Ẹ mo kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ náà tí ẹ wà ń bí. Ẹ mo kí kábíyèsí tuntun. Bàbá mi, His Imperial Majesty Rashidi Adéwọ̀lú Ládọjà Arusa the First. And kí n kó lákòótán, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá láti federal, all the federal might tí wọ́n wà ń bí, mo kí yín. It is a great honor to celebrate the coronation and presentation of staff of office to His Imperial Majesty Ọba Rashidi Adewolu Ladoja Arusa the First as the 44th Olubadan of Ibadan land. I say congratulations to all sons and daughters of Ibadan land at home and in diaspora. Tẹ́ bá wo gbogbo crowd tá a rí and even coming from the airport, the excitement. Ó ṣe pé we must uphold our tradition. And I also want to say that today, all challenges associated with Ibadan traditional institution is now over and behind us. And what it means is the traditional, the succession, the process is now sacrosanct. We know everything about that succession. So, àjàmọ́, Daddy, ṣé ẹ ti rí mi kí n wọ ìlẹ̀kẹ̀ àbí kíní wá sí ibi tá a ti jẹ Olúbàdàn? Ẹ mọ̀ pé I was here láti ṣe coronation fún 42nd, 43rd, and this is 44th. But mo wọ ìlẹ̀kẹ̀ lénìí torí pé ẹ bá pè mí lọ́tùnba mọ́, ẹ bá pè mí lóyè, ọmọ ọba ní kẹ́ bá pè mí sí.
Mákindé, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sí múnimúni kì í má tẹ́gùn. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sí.
So I join. Well, let me also say this. History was literally made today. The president landed at Ibadan Airport, the first wide-bodied aircraft ever to land in Ibadan Airport.
International.
So ìgbà kábíyèsí ó ti bẹ̀rẹ̀ sí ní máa tù wá lára àbí kò tí bẹ̀rẹ̀?
Àti sí airport tuntun. Tinubu, ṣé wọn náà ṣó ń gbọ́, ṣó ń gbọ́, ṣó ń gbọ́? Ọmọ olódòdẹ, ọmọ olódòdẹ, olódòdẹ. Àti sí airport o. Wálé wálé wálé.
So I join Oyo State government, sons and daughters of Ibadan land, láti kí kábíyèsí tuntun. Ìgbà yẹn á tù wá lára o. Your time will bring peace, progress and prosperity to Ibadan land and to Oyo State. Thank you and God bless you.
Ọba tí ìjòyè náà ń sọ nílẹ̀ yìí o, wọ́n ní kí Àkànbí Tinubu, Tinubu alákànbí o, ọkọ̀ senator ó ṣe Bọ́lábọ́lá.
Thank you, Your Excellency.
Bọ́lá Ahmed Tinubu.
Oshe Currency. Thank you, thank you, thank you.
Mo rí Shina Peller bí àwọn náà ti dánwọ́ Ìbàdàn àbí?
Ìbàdàn ní
Okay. All right.
Tọ́ba ti dé.
Without further ado, thank you.